Ọmọge aláfẹ́, oyin ládùn, oyin ṣúgà, ó ti jẹ́sẹ̀ adìyẹ o, ó ti jẹ́sẹ̀ adìyẹ sẹ́. Oyin o, ẹsẹ̀ rẹ̀ ò gbé jẹ́.
Ẹ̀ẹ́, ẹ dákun, ibo ni mọ̀dọ́mú ti máa ń rírọ àwọn ọkùnrin báyìí náà? Ah! Bọ̀bọ́ yìí dùn. Irú eléyìí, ẹwà ìyá rẹ̀ ṣe àkélé tí ẹ̀ gbá mi mú báyìí. Olúwa rẹ̀ kò mọ̀ ké ha whoosh ni. Kémi àti ẹ̀ tí ẹ̀ wà nínú yàrá kan fọ́jọ́ kan lásán ó ti tó. Ẹ̀jẹ̀ mi náà sáré pákéjì kó. Ah, ìmọ̀ ń wò mí, sọ̀rọ̀ yàn mí, sọ̀rọ̀ yàn mí. Ẹ̀ tó like mi. Ó dà pé ó like mi o. Ah! Ah! Ọmọ. Mọ̀dọ́mú mi, mọ̀dọ́mú mi like nǹkan tó dáa. Àmì eléyìí, àjọ jẹ ni.
Sorry, you are Uncle Brother David, abi? Munira, that's my name. And this thing you are doing, well, kí ni orúkọ rẹ̀?
It's an exercise.
Oh, exercise. And say you need water. Well, mo ti wá wò pé say this your sneakers. Àbí sneakers?
Yeah, it's a sneakers.
Sneakers.
Yes.
Say
Anything else?
Nothing.
Thank you.
I just wanted to say that. Ah. Ah. Sorry. Mo fẹ́ máa lọ nù. Yeah, go.
Èmi Oyin, Munira ní sex tape mi lọ́wọ́. Mi ì tiẹ̀ lè sọ pé mi kọ́. Mi ì tiẹ̀ lè sọ pé ipá ló fi bá mi lò. Torí ó hàn gbangba pé mò ń gbádùn ara mi. Mò ń gbádùn bí Kúnlé ṣe ń kó fún mi. Bóyá kẹ́sẹ̀ mi sókè. Ẹ wo bó ṣe jù mí sókè, bóyá jù mí mọ́lẹ̀. Bí mò ń jùdí sọ́tùn, mò ń jùdí sósì. Ẹ wo bí mo yẹn ń vibrate, bí mo yẹn ń yí bàdí mi. Ha! Ayé ò gbọ́dọ̀ bá mi rí. Kí ni màá ṣe báyìí? Kí ni màá ṣe? Ah!
Ah, David Ododo, báwo ni? Báwo ni workout ẹ? Ó wà pa. That's good. I can see that you're fine. Pẹ̀lẹ́.
But you know you're supposed to join me for today's workout.
Ah, ìyẹn David. Jọ̀ọ́, don't spoil my mood. Hmm? Workout a ṣe nínú yàrá yẹn lánàá, ó ti tó. Understand?
Oyin, Oyin.
Báwo ni? Pẹ̀lẹ́. Ṣé o rẹ̀ ẹ́ jù?
No.
Okay.
I must thank you so much for allowing Kemi to stay in this house.
I don't want to hear that name. Bèbí yẹn ò kò ní manners. Kò ní manners. Bóyá wọ́n fún lẹ́kọ̀ọ́ kò gbẹ̀kọ́. Mi understand. Eh?
I still need to thank you. At least I need to thank you. Even for you allowing her to stay in the boys' quarters, I saw.
Tí kò bá ṣe ọlá Ọlọ́run àti wọ, bá ti pọ̀ ọlọ́pàá kan lock ẹ up, kọ́kọ́ ju kí inú. You understand? But I'm a Christian woman. But it's okay, our cup will soon full. Ọmọ burúkú yẹn, níbo ló ti rí? Eh? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Just let it go, let it go.
And I don't want to see her in the main house. Kó dúró sí boys quarter yẹn. Tí bá rí nínú main house mi, wo ilẹ̀ á ga jù ẹ lọ. I don't want to see her in this house. Eh? Ṣùgbọ́n mi, and mi fẹ́ rí ìwọ àti Kẹ́mi yẹn. Kẹjọ wá pa. Kẹ́ máa ṣe hanky panky nínú ilé mi, mi nígbà fún ẹ.
Don't worry.
Inú á bí mi gan-an.
Relax yourself. That's my baby.
Tó bá ti ṣe tán, kó lọ freshen up.
Okay.
Hmm? Mo fẹ́ kí ìwọ àtèmi ká lọ fún shopping. Yeah.
Fine boy ni wọ́. Ó yẹ kó máa wọ fine fine clothes.
That's my queen.
Chinos.
That's my baby.
Shirt.
Aunty Oyin.
That's
How is everything?
Yes, I'll be what?
Ṣé wà dáadáa?
Bẹ́ẹ̀ni.
Kò sì sí ìyọnu.
Kò sí, Munira.
Mo ní kí yín ni.
Ẹ o ṣé, o ṣé gan. O ṣé.
Ó dàbí ẹni pé mo gbọ́ tẹ sọ shopping. Mo sì mọ̀ pé tẹ́yin bá fẹ́ ṣe shopping báyìí, ah, ẹ mọ́ bara jẹ́ ṣe shopping ni.
Ẹ a fẹ́ ṣe food shopping, Food shopping la fẹ́ ṣe.
Food shopping, food shopping.
Ẹ ṣe à ń parọ́. Asán mo gbọ́ tẹ sọ. Ah, ah. Ṣé tẹ wá rí, mi ò fẹ́ nǹkan tó pọ̀ jù. Ẹ̀yin náà wò mí. Ṣé rí i pé àwọn aṣọ tí mò ń wọ̀ yìí, wọ́n ti dìran, àkísà ni mò ń wọ̀. Àǹtí Oyin, ah, Àǹtí Oyin, tẹ bá rí búrà àti pàǹtí tí mò ń wọ̀, ṣe rí ojú ó sì mọ̀ tì í, wọ́n ti yá rédèrèdè. Ṣe rí nǹkan tí mo tẹ̀ ń wò ni pé tẹ bá tún lè bá mi wá irú Brazilian irun tẹ́yin náà ń wọ̀ yìí, kémi náà kàn fi gbéra ẹyọ kan náà ni.
Jọjọjọ kí Munira. Kí ni ẹ ní láti ṣe pẹ̀lú mi? What's my business with all of that?
That's my business. Ṣé kàn tẹ́ sọ nù?
Ṣé mo jọ ìyá ẹ? Mo fẹ́ ṣe shopping fún ẹ. Irú nonsense wo ni ẹ? Kí ni ẹ ní láti ṣe gbogbo bra ẹ ya ẹ pátá ẹ ya gbogbo ẹ? I mean, what's all this?
Ẹ ti rò ó dáadáa. Mo fẹ́ kí Sif, mo fẹ́ pè wọ́n lórí fóònù kí n kí wọn pé sán wà dáadáa. Níbọ̀.
Dúró Munira. Kí ló dé? Ó ń ṣẹlẹ̀, níbo ló ń lọ?
Ṣé n kí Sif?
Kí ló sọ pé o need?
Ah ah, ṣe máa ń sọ̀rọ̀ bí ẹni tó gentle. Mo ti sọ fún yín, pàǹtí mi ó ti ya, bra àti Brazilian irun tẹ́yìn náà wọ̀ yìí. Shopping nìkan kan ò sẹ́rí eléyìí náà tẹ́yìn náà ṣe sọ́wọ́ yèmí náà ṣe sọ́wọ́ irun eléyìí náà tẹ̀ sí sójú èmi náà ṣe.
Tó bá dọ̀là máa ṣe shopping. Tó bá dọ̀là máa ṣe shopping.
Ẹ̀rín mú wọn ṣe rí. Tẹ bá ṣe é ní ìpè sífù ẹ mọ̀ pé mi ò ní kíní.
Kò sí wàhálà, máa ṣe shopping, kí ló dé? Ah, ah.
Ọlá o.
Ení bùnkẹ́lẹ́, ení bùnkẹ́lẹ́, oyin tún ti ń lọ, ń lọ, ń lọ, ọ̀dọ̀ bọ̀dá Tájù, ń lọ, ń lọ, ń lọ, ń lọ, wà lára ẹ̀.
Sweet and sour chicken.
Do you have sweet and sour chicken?
Special fried rice, coffee special rice. Large.
My baby said she wants special fried rice.
Coffee spring roll, spring roll, see. Chicken spring, I like spring.
Okay. Okay. She said she wants spring roll too. Yes.
Ah, ooo, léwu gan leléyìí, àtàárọ̀ yóò tí jẹun náà. Ah, ebi ń pààyàn o. Ah, ebi ń pààyàn.
Yeah, just send the text.
Ebi ń pààyàn, ebi ń pààyàn.
Yeah, that's three orders.
Eh, three packs. Hello. Hello. Please. Kí lẹ ní? Food, food. Ṣé fóònù yìí fẹ́ mọ̀ ṣe bí wèrè ni? Hello? Sorry, sorry. Kí lẹ ní? What do you have? Okay, Chinese. Ah, èwo ni Chinese rice? Ṣé ní àmàlà? There's no àmàlà. Jollof rice ńkọ́? Fried rice. Okay, Chinese, Chinese. Okay, ṣé ní pọ̀nmọ́? Pọ̀nmọ́, pọ̀nmọ́, pọ̀nmọ́. Egg ńkọ́? Ṣé ní sàkì àti abọ́dì? Kò sí. Tinú ẹran ńkọ́? Roundabout. Okay, ọ̀rá, ọ̀rá. Okay, ṣé is it pepperish? Pepper, mo like ata gan. Okay, let me look for ata separately lọ́tọ̀ ẹ fi sí. Okay.
See, I want to go to bed. I'll see you tomorrow.
Really? Fẹ́ lọ sùn, pẹ̀lẹ́. Okay. Hope you have not forgotten that you're going to drive me to that place.
No, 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 no.
Okay. Ṣé o máa wà mí débẹ̀?
Máa gbé ẹ débẹ̀.
O máa wà mí débẹ̀.
Wàhálà, okay. Mo máa fún ẹ ládírẹ́sì yẹn.
Yeah.
You understand? Okay.
Just come to give me the address.
Yeah. Ordering amala from Chinese.
Màdámù mi ò mọ̀ pé mo mọ̀ pé nǹkan tí ń ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì. Ṣé mọ̀dọ́mù ti rò pé mi gọ̀ ni? Ṣé mo kọlà? Ṣé rí alẹ́ yìí, èmi gan-an ń fẹnu kan nǹkan tí mọ̀dọ́mù mi ń jẹ látijọ́ yìí. Wọ́n lọ lè bá nínú yàrá. Ah, alẹ́ yìí yóò le, yóò le koko, yóò le. Torí ó ti ẹ̀ dàbí ẹni pé òun gan-an gbádùn mi, kò kàn mọ bí ó ṣe sọ ni. Bóyá ń bẹ̀rù mọ̀dọ́mù mi. Ó like mi, mo sọ, mo sọ. Munira àti Uncle David. Kéréwà, kéwà, kéréwà. Ayé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mọ̀dẹ́mú.
Munira, kí ló dé? Ó sọ ní.
Kí ló dé tẹ̀yin náà ṣe sùn lásìkò yìí? Kí lẹ̀ ń wá?
Irú ìbéèrè wo nìyẹn? Èmi ni mo ní ìyá. Mo lè decide láti jí anytime.
Mọ̀dàmú, tẹ́lẹ̀tẹ́lẹ̀ lásìkò yìí ẹ ti mọ ọrùn bí ẹran.
Munira, mind your business. Kí ló dé? Ó dà. Fẹ́ lọ mú mi.
Omi wà nù yàrá yín. Èmi ni mo fẹ́ lọ mu omi.
Ah.
Tánu? Tani ò sùn?
Tani ẹ?
Lásìkò yìí.
Ẹ? Tani ẹ? Ah ah.
Kí ló wá ń bí?
Mo máa rí nǹkan lónìí. Pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ni wọ́n sọ? Ìwọ ní yàrá David. Ẹ ó máa lọ kẹ̀, ó máa lọ kẹ̀.
Tí ń rí gbẹkú.
Wáìnì mi lọmọ burúkú yìí gbé dání. Ó ti lọ mú wáìnì pẹ̀lú David àbí? Ah, David. David máa pa ọ́ lónìí. Ìwọ David, David.
Káì ti lọ kó fúnra wọn nù. Síbẹ̀ mi ló yẹ kí n gbádùn ayé mi.
Oyin o, ọmọge aláfẹ́, oyin ládùn, oyin ṣúgà. Ó ti jẹ́sẹ̀ adìyẹ o, ó ti jẹ́sẹ̀ adìyẹ sẹ́.